Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa sí fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọlọ́run, adúpẹ́ fún ẹ. Ọlọ́run kó má ṣe ọdún tọdún yìí, Ọlọ́run má ṣe ní àṣemọ́ fún wa. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run, ọ̀rọ̀ wa náà ní pé ìta ń ṣe lé ní àwọn ẹran tá a pa, ṣé ẹ mọ̀ yí pé ẹni tó kọ́kọ́ pilẹ̀ rẹ̀ náà Nàbí Ibrahim alayhi salatu wa salam ní nǹkan bí 4,000 years ago. Ànábì Ibrahim yìí kì í ṣe èèyàn dúdú bíi tiwa, kódà kì í ṣe Lárúbáwá, kì í sóyìnbó, ṣùgbẹ́dọ̀ Ọlọ́run kan náà ni tó wá láti ìlú tá ń pè ní Mesopotamia, ìyẹn ní Iraq lénìí. Ṣùgbọ́n òun ló di bàbá fún gbogbo àwọn Lárúbáwá àti gbogbo àwọn Ísírẹ́lì. Ẹ wá wo bá a ṣe wá ń bàbá Ànábì Ibrahim aleyhi salatu wa salam. Tí ẹran tá à ń pa yìí, kò sí ẹran kan tá a fi ọ̀bẹ sí lọ́rùn tá a pa, ládàá tá a gbà ń bẹ̀, Ànábì Ibrahim ló nípìn níbẹ̀, torí kò lọ́wọ́ pilẹ̀ rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní gbogbo ẹni tó bá pilẹ̀ nǹkan dáadáa, àwọn èèyàn wá ń ṣe nǹkan dáadáa yẹn lẹ́yìn rẹ̀, ó wà láyé o, kò sí láyé mọ́ o, láàdá táwọn yóò máa pín bẹ́ẹ̀, òun ló máa nípìn níbẹ̀ lópin ìgbà tí àwọn èèyàn bá ń ṣe nǹkan dáadáa yẹn lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó bá pilẹ̀ nǹkan aburú, àwọn èèyàn wá ń ṣe nǹkan aburú yìí lẹ́yìn rẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó gbé níbẹ̀, gbogbo àwọn tó bá ń ṣe aburú lẹ́yìn rẹ̀, iye ẹ̀ṣẹ̀ títí wọn yóò nípìn níbẹ̀, kò sì dí títí wọn kù. Iná ló fi jẹ́ pé ẹja kákọ̀ọ́ lára Ànábì Ibrahim alayhi salatu wa salam. Gbogbo ẹran tá à ń pa láti nǹkan bíi 4,000 years ago tálíkì àmọ́ òfìdé, Ànábì Ibrahim alayhi salatu wa salam yóò ní ìpinnu ládàá ẹran wa. Bẹ́ẹ̀ náà ni káwa náà ronú, kí ni nǹkan tá a lè gbé ṣe fún àwùjọ, kí ni tá a lè gbé ṣe fún ìlú, kí ni tá a lè gbé ṣe fẹ́sìn, káwọn èèyàn ó máa sí lẹ́yìn wa tó máa bá iṣẹ́ dáadáa yẹn lọ lẹ́yìn wa. Ṣùgbọ́n kò gbúdọ̀ jẹ́ ìlànà ẹ̀sìn, torí pé bá a ti máa sin lọ́hùn, Ọlọ́run ló ti parí ẹ̀. Al-yawma akmaltu lakum dinakum, Ọlọ́run ní ẹ̀sìn yín mo ti parí ẹ̀, a gbúdọ̀ ṣe àlékún lórí ẹ̀sìn. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ó mú ayé rọrùn, gbogbo nǹkan tá a fi rí ẹ̀sìn sìn, kò sí láì fi ń bẹ̀ kárí pé à ń ṣe kí ni, à ń dá nǹkan sílẹ̀, à ń fi nǹkan lélẹ̀ káwọn èèyàn máa wá bá a lọ lẹ́yìn wa. Ìwọ náà ronú sí i, kí ló fẹ́ ṣe fún Islam? Ronú sí i, kí ló fẹ́ fi lọ́lẹ̀ fún Islam táwọn yóò máa ṣe jàǹfààní rẹ̀ lẹ́yìn rẹ̀, tí wọ́n máa wá tó bá iṣẹ́ yẹn lọ lẹ́yìn rẹ̀. Ronú sí i, kí ló fẹ́ fi ilẹ̀ fún orílẹ̀-èdè àbí fún ìlú, àdúgbò rẹ ni, ìlú rẹ ni, ìlú tó ti wá ni, oko tó ti wá ni, kí ló fẹ́ fi lọ́lẹ̀ níbẹ̀? Fámìlì rẹ ni, fi nǹkan kan lọ́lẹ̀ ní nǹkan dáadáa káwọn èèyàn máa ṣe lẹ́yìn rẹ̀, ó máa gbalada rẹ̀. Bá Nàbí Ibrahim ti ń gbalada yìí táwọn ṣe lé nìyí, aleyhi salatu wa salam. Bákan náà, Anabi Ibrahim aleyhi salatu wa salam, ọlá tọ́lọ́wọ́n ọba dá yìí tí gbogbo wa fi ń ṣe tó fi lọ́lẹ̀ yìí, ẹ mà pé àdánwò ló bá a débẹ̀. Ọlọ́run dánwò kókó pa ọmọ rẹ̀ ní, ó sì ṣetán àti pa ọmọ náà torí ńlá alálàbẹ̀. Ànábì Ọlọ́run sì ni tán bá ti rí lójú oorun, àṣẹ Ọlọ́run náà gbọ́dọ̀ mú ṣẹ. Ṣùgbọ́n wa táwa bá rí kankan lójú oorun, àfi ká wo pé sọ bá ìlànà ẹ̀sìn mu àbí kò bá ìlànà ẹ̀sìn mu. Tí ò bá ti bá ìlànà ẹ̀sìn mu, àgbọ́dọ̀ ṣe é. Torẹ́sìn ti pé Ànábì Ibrahim wá dìde, ó fẹ́ pa ọmọ rẹ̀ yìí, Ismail aleyhi salatu wa salam, ọmọ ẹyọ kan tó bí nígbà náà nìyẹn. Ẹ jẹ́ káwa náà wò ó, káníwọ̀ náà ni, ṣé kò ní ṣòro ṣe fún ẹni? Ṣùgbọ́n ṣé ẹ máa bá Ànábì Ibrahim ṣe ń gbé ayé, bí ṣe ń gbé ayé náà ni pé ọmọ tọ́lọ́run fún mi yìí tá ń fún mi, èmi gan fúnra mi tá ń dá mi, tọ́lọ́run bá fún mi lówó tá ń fún mi lówó, àlàáfíà tó fún mi bóun lónìí, tó bá béèrè nǹkan kan nínú ẹ̀, kí ló tí màá bọ́lọ́run ọba mi lágídí? Ọlọ́run òbó ògbúrọ̀ béèrè nínú àsìkò tó fún ẹ kó o fi sìn kó wá ní ẹ lára, tá ń fún ẹ lálàáfíà tó ń lò tó ń lò tó lóòrà yìí, tá ń fún ẹ lálàáfíà ọ̀hún. Ìbọ́lọ̀ náà ni díẹ̀ wá ní kó o fún nínú àsìkò rẹ kó o fi jọ́sìn fún un fáǹfààní ara rẹ náà sì ni. Àbówó tọ́lọ́run ọba fún ẹ tó yẹ kó o yọ sàkáàtì ńbẹ, ó tún wá tún ṣe ẹ lójú, ó tún wá ru ẹ lójú, ó tún wá ń sahun, tá ń fún ẹ lówó náà, ìbọ́lọ̀ náà ni. Ìwọ náà wo ń sì kó o mú yàn lọ́nu ilé pé wá, mo fún ẹ ní nǹkan báyìí, mo bùn ẹ ní kò bùn yẹn ní 1 million lápèjúwe, kò wá sọ fún wa padà wá, dákun, 1 million tí mo bùn ẹ, dákun fún mi ní ₦100 níbẹ̀. Kò wá ní ah, ẹjẹ ìjọ bùkátà pọ̀ lọ́rùn mi, ẹ má bínú pé ah, tá ń fún ọ, ebí mi náà mo fún ọ. Tó gbogbo ntọ́lọ́wọ́n bá fún wa, a gbọ́dọ̀ fi sáhùn sí i. Ntọ́lọ́ wa ń bèè lọ́wọ́ wa kò tí ẹ̀ tó ń tó bí Anabi Ibrahim alayhi salatu wa salam. Ṣùgbọ́n bá Anabi Ibrahim ti rí títí ẹ̀ nìyẹn. Ntọ́lọ́ bá ti fẹ́ yóò máa bá a fẹ́ ni. Iná ló ti láti bọ̀ tán. Òun ló fà á tó fi lẹ́yìn, òun ló fà á tó ti ló fi láti bọ̀ tán. Gbogbo ẹni tí bá ń bá Ọlọ́run ọba fẹ́, ntọ́lọ́run ọba ń fẹ́, wọ́n ló láti bọ̀ tán. Ìwọ tó bá ń bá Ọlọ́run ọba làgídí, tọ́lọ̀ ní tí mo fẹ́ lélẹ́yìí, ọ̀tún ni tí wọ́n ní ó sì ní títí ẹ, Ọlọ́run ní ó sì ní, ìwọ ní ọ̀tún ní ìwọ gbé ya, ìwọ ní ó bá títí ẹ náà pàdé. Èyí sábà láti bọ̀ tán tí ẹ bá ń bọ́ Ọlọ́run ọba làgídí, ẹ má bọ́ Ọlọ́run ọba làgídí.
Anabi Ibrahim fẹ́ pa ọmọ náà aleyhi salatu wa salam, èṣù wa bọ́ sí ah ó ní ṣe léyìí. Anabi Ibrahim wa lẹ̀ lóko, òkò méje ló lù ẹ́ lákọ̀ọ́kọ́, ó tún lọ lè di lọ́wọ́ náà kejì, ògò méje ló lù ẹ́ lẹ́lẹ́kejì, ó tún di lọ́wọ́ lẹ́lẹ́kẹta, òkò méje ló lẹ̀ lẹ́lẹ́kẹta. Òun ló fà tó jẹ́ pé tá a bá lọ sí hajj lẹ́nìí, a máa ń sọ òkò. Anabi Ibrahim ló mọ̀ pé lè yóò di ẹ̀sìn aleyhi salatu wa salam. Bóyá wọn náà lẹ́nìí, ó ti ronú pìwàdà pé ó fẹ́ máa ṣe dáadáa, ṣẹ̀tọ́nù sì jòkó tiẹ̀ pé ara ò ní ṣe é. O sì láwọn ọ̀rẹ́ burúkú tó ń bá nìyẹn tí wọ́n sọ ọ́ dọ́mọ ọ̀tá, tí wọ́n sọ ọ́ dọ́mọ abú, tó fi ń mùmùkúmu, tó fi ń jẹjẹkújẹ, tó fi ń jalè, tó fi ń ṣe tí ò dáa. O ti ní ìpinnu lẹ́ni pé ò ní ṣe é má. Ṣẹ̀tọ́n lè wá dúró tiẹ̀ ṣe bí Anabi Ibrahim ti ṣe lẹ́sẹ̀ ìtaní lóko lẹ́ẹ̀ lóko, ìyẹn ni pé lè dànù sí ẹ. Wà tí bọ̀tán tó padà wá bá Anabi Ibrahim aleyhi salatu wa salam, ìwọ ní ó láti bọ̀tán rí tó o bá chúùsì Ọlọ́run, tó o níwà ṣètò Ọlọ́run, wàá dúró tọ́lọ́run. Bákan náà mùsùlùmí, nígbà Anabi Ibrahim fẹ́ pa Anabi Ismail yìí tó sọ fún tọ́lọ̀ ń pa aláṣẹ kó fi jọ́sìn fóun, ó wá bí ọmọ rẹ̀, ó ní rí ọmọ mi tí mo máa rí lójú ohun eléyìí. Ọmọ rẹ̀ ní, ah bá mi, ìtẹ́ rí wọn ṣe ń ṣe sùúrù, kò kì í mọ́lẹ̀ lójú oorun kó tó jí torí lè má fẹ́ gbà rárá. Báwo ni relationship ti wá rí pẹ̀lú àwọn ọmọ wa? Sáà ń jòkó táwọn ọmọ báyà bá àráyè àìráyè àìráyè ẹlòmíì òbí mi ló kó bá àwọn ọmọ rẹ̀, o ò ráyè láti bá wọn sọ, kò sí ẹni tó lè nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ tó wọ̀. Ìmọ̀ rẹ̀ òun máa ń tẹ̀wọ̀n lọ́dọ̀ ọmọ ju ìmọ̀ rẹ̀ ẹlòmíì lọ. Ẹ jẹ́ á máa jòkó táwọn ọmọ wa ká máa listen sí wọn. Gbogbo àkọlà á máa pariwo mọ́ wọn. Àwọn náà kéré sí wọn ń dàgbà sí i ni. Tá a bá fẹ́ take decision nínú ilé, ẹ máa fi lọ àwọn bá kí ni wọ́n rí lórí níta fẹ́ sọ yìí, ẹ jókòó náà sọ, kódà kó sọ tí ò bá a mu, at least ó máa mọ̀ pé wọ́n fún mi ní respect, wọ́n fún mi lọ́wọ́. Tó náà bá ní tí ó ṣe yín láǹfààní gbà mí yóò wá sọ fún yín. Ṣùgbọ́n tó sọ mọ́ mí dẹ́n tí mu gbó, tí ń rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́, tí mùmúkúmu káàkiri, onígbẹ̀yìn òbí ẹ̀ yí listen sí wọn, ẹ̀ sì ráyè fún wọn. Ẹ dákun, ẹ já wo àárín yìí dáadáa. Ní ìparí, Anabi Ibrahim aleyhi salatu wa salam, Ọlọ́run wá sọ fún pé à Ismail tí mo ní kó dúnbù yìí, mo fi dán ẹ wò ni, mi yìí sọba mujẹmujẹ, má fọwọ́ kàn, má fọwọ́ kàn, wàá gba odidi àgbò, ó fi rọ́pò rẹ̀. Àgbò Ọlọ́run wàá fi rọ́pò rẹ̀, làá fi ń pa àgbò yẹn dè ní. Kí lọ́lọ́run fẹ́ jó yé wa? Inú Ìsìlámù wa, kò sínú ẹ̀sìn wa ká fi ènìyàn rúbọ. Kò sínú ẹ̀sìn wa ká fi ara ènìyàn ká pa èèyàn ṣẹ̀sìn. Tá bá ti ní kó o pa ènìyàn láti fi so oògùn, mà pé Ọlọ́run kọ́ ló ń pa á fún, ó ti di kèfèrí. Nínú ìsìn ẹ̀sìn wa, a gbọ́dọ̀ lo pààtì ènìyàn torí pé ọmọ ènìyàn lọ́wọ́. Ọlọ́run ní gbogbo ẹni tó bá pa ẹni tí ò mọwọ́ mẹsẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó gbé wájú òun Ọlọ́run nígbà kó pa gbogbo ẹ̀dá ni. Tó o bá lè pa èèyàn tí ò mọwọ́ mẹsẹ̀, ìjọba ní máa pààyàn. Àfẹnutọ́nà bá pa fúnra ẹ̀ lókù. Àtúnfi gbẹ́yìn wa àtàkì ẹ, ó wá ká ẹ mọ́lé, ó wá rí ọ̀nà tí wàá fi gbára rẹ̀ nílẹ̀ àfi kó pa ẹni yẹn. Ní ìtàn pé self defence, ẹ̀sìn wa gbà wá láyé àti ṣe bẹ́ẹ̀. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pa ènìyàn, a gbọ́dọ̀ lókù lọ́rùn. Ọlọ́run lẹ́nu tó bá pa ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ níwájú òun Ọlọ́run nígbà kó ti pa gbogbo ẹ̀dá ni. Tábà ti ní kó mú páàtì èèyàn wá, erí ni, ọrùn ni, ìfun ni, ẹ̀jẹ̀ ni, ojú ni, private part ni, wọ́n ó gbọ́ ọ́fíìsì oògùn kan mọ̀ yí pé ìlànà èṣù ló fẹ́ rìn yẹn, kì í sí ìlànà Ọlọ́run ọba mọ́. Ọlọ́run ọba wèé sọ bá mujẹmujẹ, ẹ gbúdọ̀ bá tẹ bá ti fẹ́ sí oògùn kan tó bá ti ní pààtì yẹn nínú, ẹ mà pọ́ lọ́nkọ́ lẹ fẹ́ ṣe fún, ẹ mà pẹ́ kọ́kọ́ jáde kó nù Ìsìlámù náà. Ẹni tó bá wá ṣerú ẹ̀, o ní láti bọ̀ tán o, kọ́lọ́njá láti bọ̀ tán rè. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa wá rọ̀ yín, bí ẹ̀mí àwọn èèyàn bí yóò ṣe nítumọ̀ mọ́ Nàìjíríà yìí, ẹ dákun ẹ gbà wá. À ń bẹ Ọlọ́run. Lẹ́yìn náà, ẹ̀yin kan Ọlọ́run bá fi ọ̀rọ̀ wa lé lọ́wọ́, ẹ̀yin náà níjọba. Àwọn tí wọ́n ń gbé àwọn gbọ́mọgbọ́mọ yìí, wọ́n èyí máa ṣe òkú, wọ́n èyí sàlẹ̀jànú èèyàn bíi tiwa náà ni wọ́n. Ibo làwọn wá wà? Ibo làwọn wà tẹ́ ẹ̀ rí wọn? Ọ̀nà tẹ́ ẹ̀ gbà ń fi ń bá wọn tí ẹ gbá mú wí, ọ̀nà yẹn ò tí ì bá a mú tó. Àwọn tí wọ́n jẹ́ gbọ́mọgbọ́mọ tẹ́ ẹ bá ti gbá wọn mú, tí ẹ ti rí i pé lóòótọ́ ni wọ́n ṣe iṣẹ́ tí wọ́n ṣe yìí, àbá pààyàn ni, àbáwọn báńdíìtì ni, àwọn tẹ́rọ́rìsì ni, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn rí ìyà tẹ́ ẹ fi ń jẹ wọn, ẹ kàn má lọ lè kó wọn sínú ẹ̀wọ̀n. Ẹ pa wọ́n dànù ní káwọn kú ńlẹ̀, kẹ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn rí, káwò lórí TV, káwò ní gbogbo social media bá a ti pa wọ́n. Èyí ni ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹni tó bá nírú nǹkan báyẹn lọ́kàn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn òun ní mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé ọ̀nà wà táwọn lè gbà táwọn fi bọ́ ń bẹ́ẹ̀.
Bákan náà, gbogbo school tó ti ń gbé àwọn ọmọ tó ń ṣe kidnap àwọn ọmọ, bóòlù ẹ ti ń ṣe wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ọgbà owó lẹ̀ ń fún àwọn kidnappers yìí, ẹ tún encourage wọn náà ni. Tọ́rọ wọn mọ̀ pé ẹ̀yin ìjọba ẹ fẹ́ fi hàn àwọn aráàlú ipe ẹ̀rí iṣẹ́ náà ẹ̀rí jẹ́ àwọn ọmọ wọn tí wọ́n jí, ẹ dá wọn padà tí nǹkan kò ṣe ẹnìkankan nù wọn, wọ́n ó sì gbowó lórí ẹ̀. Àwọn kan tún wá encourage lórí eléyìí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ jí ọlọ́pàá, ẹ̀yin sọ́jà ẹ̀tí àti gbogbo àwọn tí Ọlọ́run bá fi ti ètò ààbò, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbàbọ̀dé nínú yín, táburú bá fi ṣe ìlú yìí, ẹ mọ̀ pé ẹ dáná wájú Ọlọ́run, ẹ dáná wájú Ọlọ́run, ẹ rojọ́ wájú Ọlọ́run. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ rántí àtibọ̀tán. Gbogbo ẹni tó bá wá dúró déédéé nínú yín tó ti ṣe rẹ̀ bó ti yẹ kó ṣe, ẹ mọ̀ pé ẹ láti bọ̀tán o. Ọlọ́run ti san yín lẹ́san rí. Ẹ dákun, ẹ má jẹ́ kí á lo ipò wa lọ́nà corruption tí ó fi wá jẹ́ pé àwa ni àgbàbọ̀dé táburú fi wá ṣe ìlú yìí. Ọlọ́run á tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ẹ̀mí yìí ó láàbò púpọ̀ níwájú Ọlọ́run. Àfìjọpọ̀ Ọlọ́run bọ̀ Ọlọ́run kọ́lọ́run kó dáàbò rẹ̀ bò wá. Àwọn ìjọba wa, kọ́lọ́run kó bá wa tọ́ wọn sọ́nà, kọ́lọ́run kó bá wa tọ́ wọn sọ́nà. Èyí tá a rí, kọ́lọ́run kò ṣe wá láǹfààní. Kọ́lọ́run má ṣe ọdún tọdún yìí, Ọlọ́run má ṣe ní àṣemọ́fẹ́ ní kọ̀ọ̀kan wa.